Àsìkò yìí, gbogbo ojú àti tó ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé tẹ́ ń wo amóhùnmáwòrán Ojútólé TV, á wà lọ́dọ̀ bàbá wa, bàbá àlùbáríkà, ẹ̀yà wẹ̀bìdànù tí wọ́n kalẹ̀ sí ìlú Igbódú, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road ní Ìkòròdú. Ọ̀gá ọmọ ìlú kòmẹ́dẹ́, bàbá tó máa jẹ́ kó yí ẹ wípé ẹ̀sìn ọ̀kágbó tó bá ṣe lè ṣe tó lè fi ṣoríire, òun ni kò ṣe kí ni kò ra wọlé. Bàbá, ẹ̀ bá mi káwọn ará lé.
Ó ṣe yèyé oge, ayé yín ò mọ̀ ní bàjẹ́, á túbà á túṣẹ fún yín, ẹ̀ẹ́rí jẹ, ẹ̀ẹ́rí mu, àárí ná, àárí lò, tí fi ojú tẹ́lẹ̀ ò ní bàjẹ́. Gbogbo ojú tí ń wò wá, àánú Ọlọ́run máa jẹ́ tiwa.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ bàbá, kan tí a fẹ́ gbé yẹ̀wò lénìí, òun ni promise. Ní èdè abínibí wa, ń pè ní májẹ̀mú. Àti ọkọ mu láti bí, kí ló ń jẹ́ májẹ̀mú?
Ó ṣe ò rí májẹ̀mú, májẹ̀mú, májẹ̀mú ní bayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ o. Ṣe rí ọkọ àtìyàwó, nígbà wọn bá kọ́kọ́ ríra wọn ní ṣíṣí, àti bá fẹ́ ọ wọlé, ń kọ́lé fún ọ, ń rọkọ̀ fún ọ, májẹ̀mú ni o. Ńbọ̀ bá délé tí ò rí bẹ́ẹ̀ mọ́, á wá di pé á di gbómi sí omi ò tó. Ìyẹn lobìnrin fi ṣépè lọ́kùnrin, lèpè fi máa mú ọkùnrin nínú májẹ̀mú ni. Ó rí bàbá sọ́mọ, bàbá tó ṣe wàhálà tó tọ́jú ọmọ, tọ́mọ soríire tán, ọmọ ń lọ skul tí bàbá ń tọ́jú ẹ̀ pé à ń bá kàwé, ń bá soríire, màá tọ́jú yín o. Tó bá tọ́jú ẹ̀ tán, tó soríire tán, tọmọ bá rántí bàbá yẹn mọ́, májẹ̀mú ni o, yóò padà lẹ́yìn o. Ìyẹn ni pé májẹ̀mú ó farapọ̀ mọ́ èèwọ̀. Kí ni mo wí?
Májẹ̀mú ó farapẹ́ mọ́ èèwọ̀.
Ó farapẹ́ èèwọ̀, ọmọ ìyá kan náà ni wọ́n. Sórí èèwọ̀ pẹ̀lú májẹ̀mú, ọmọ ìyá ni wọ́n o. Sórí èèwọ̀ tá à ń sọ yìí, ọmọ omi ó ní ṣe mọ̀ pé májẹ̀mú tá à ń sọ yìí ni Yorùbá ń pè lálìkáwà ní.
Ẹrù Ọlọ́run.
Ẹrù Ọlọ́run. Májẹ̀mú kéèyàn ńgbà tí wọ́n nígbà tí ọba nígbà tó bá rọ́mọbìnrin tó dá ẹ̀yà kìíní, ọba ti lè gbà fún mi, ń ṣe kan fún ọ, ń ṣe kìnìún kan fún ọ. Ńgbà bá ṣe tán tí ó ṣe tán tó rọ́mọbìnrin tí ó gbà tí ò ṣe nǹkan kan mọ́, làwọn Yorùbá máa fi sọ pé ìgbà tí wọ́n bá fẹ́ gbàwìn ẹ̀bà. Ẹ yẹ parí òwe o, ẹ parí ẹ yé Èkó, ẹ parí ẹ.
Ìgbà tó bá máa gbà àwọn ẹ̀bà.
Kí ni wọ́n ń ṣe? Ìgbà yẹn là á sojú àánú, tọba yóò tán àdọ́kọ ẹni.
Wọ́n máa gbà àwọn ẹ̀bà, aṣojú àánú.
Ńgbà bá yóò tán ní dọ́kọ ẹni. Ńgbà tá a bá fẹ́ gbàwìn ẹ̀bà ni wọ́n máa ń sojú àánú.
Adé ẹjọ́, ẹ fún mi.
Ẹ fún mi.
Màá sanwó.
Màá sanwó. Ẹ ṣe báyìí. Àìwá ṣe mọ́jẹ̀mú yẹn, àìmú ṣẹ mọ́ ní ìjẹ́ kéèyàn ayé yìí ò ní láárí. Àìmú mọ́jẹ̀mú ṣẹ mọ́ ní ìjẹ́ kọ́rọ̀ èèyàn ò lójútùú. Àfi kéèyàn mú mọ́jẹ̀mú ṣẹ. Ẹni tó bá promise, kó sọ pé lágbájá ń ṣe nǹkan báyìí, ṣe fún un.
Àwọn ọ̀nà wo lèèyàn
Ṣé wá rí gèfèrí tẹ̀ ń sọ? Kò sí gèfèrí o. Bàbá kan lọ́dún kan, àwa lọ sí ọ̀nà Oǹdó. Tẹ bá lọ sọ́nà Oǹdó níjọ́un, wọ́n bá fẹ́ ta ọ̀gẹ̀dẹ̀, wọ́n á wá gbé ọ̀gẹ̀dẹ̀ sí títì, wọ́n á wá mú ata, wọ́n wá sín ní pẹ̀lú ọwọ̀ ata méje, wọ́n gbé lé, wọ́n wá kó iye tí wọ́n ń ta ọ̀gẹ̀dẹ̀, wọ́n kò tì í. Tẹ́ ẹ bá ti wá débẹ̀, ẹ ti rí i, àwọn á ń bọ̀ wá arẹrù sórí, à ń lọ sí Ìlọrin, a lọ Òkè Gbó nífẹ̀ẹ́ tẹ̀dó lọ́nà sẹ́kọ́nà lọ́dún náà lọ́hùn-ún. Ńgbà wá débẹ̀, àwa rọ́gẹ̀dẹ̀. Ńgbà bọ́gẹ̀dẹ̀, bàbá ọ̀gẹ̀dẹ̀ ní bàbá níye wọ́n ń tà ti wà ń bẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ńgbà tá a débẹ̀, mo rí ata méje wọ́n ti ṣe, wọ́n kó níbi ọ̀bẹ̀rẹ̀ tó wà nísàlẹ̀, iye tí wọ́n ń tà wà ń bẹ̀. Àbá gbọ́gẹ̀dẹ̀, àkówó yẹn tì í. Ìgbà wá délé, bàbá mi wá ní kí n lọ gbé fún mùsùlùmí tó jẹ́ àfáà pé n táwọn rábọ̀ ní sọ́ǹgbọ́rọ̀ mi.
Àgbọ́yé.
Mo wá débẹ̀, mo Bàbá àfa, mo mọ̀ rí nǹkan tó jọ mí lójú. Wọ́n ní nǹkan kí ni mo rí tó jọ mí lójú? Mo ní ńgbà tá a dé Oǹdó, níbi tá a ti lọ, tá a kiri àgúnmu lọ, tá a ṣe gbogbo ẹ̀ lọ, ọ̀gẹ̀dẹ̀ ń báyìí báyìí wọ́n ṣe àbẹ̀rẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n déédéé iye tí wọ́n ń ṣe, wọ́n tí ata, wọ́n jí fi tì í lẹ́gbẹ̀ẹ́, wọ́n wá fi déédéé owó wọ́n kó kalẹ̀ tí a sì kówó, a kó déédéé owó, a kó tì í, agbé kinní kan lè palẹ̀, agbáta pupa agbé sí, agbọ́gọ̀dẹ̀ wálé. Wọ́n wá gbé débẹ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe bàbá wa ní à ìlú gèfèrí ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Kí ni mo wí?
Ìlú kèfèrí ló ti ń ṣe bẹ́ẹ̀.
Gèfèrí ìjọ náà lọ́hùn-ún òun ni pé wọ́n ní májẹ̀mú gbà náà. Àìsí májẹ̀mú mọ́ ní bayé jẹ́.
Tó túmọ̀ sí pé ìlú májẹ̀mú.
Nígbà yẹn májẹ̀mú ń bẹ, àlìkáwà ní ń bẹ. Tẹ́ ẹ bá báyàn ṣe nǹkan, ojú bá yẹjú, ohùn ò ní yẹ̀. Níṣẹ́ báyìí kò sí májẹ̀mú mọ́. Àìsí májẹ̀mú, ẹni tí ó bá sì ní májẹ̀mú, báyé wọn sì rí náà láyé wa ń rí, báyé wa ṣe ń rí náà láyé wa ń rí. Ẹ jẹ́ ká fi mùsùlùmí lẹ̀, ẹ jẹ́ ká fi Kìrìsìtẹ́nì lẹ̀, ẹ jẹ́ ká fi ẹ já ṣe àlìkáwà ní gèfèrí ìjọsí, ayé ò lójútùú. Ẹ já sọ̀rọ̀ gèfèrí ìjọsí, ẹ já hùwà gèfèrí ìjọsí, ayé ò lójútùú. Kò fàjà, kíní ń fàjà? Àìní májẹ̀mú mọ́ ní bayé jẹ́. Ìwọ tí wọ́n bá bá ọ̀nà àdéṣe, àìmọye àwọn èèyàn láyé tí wọ́n ti sunkún dọ́dọ̀ àwa, tí wọ́n á ní kéèsì, tí wọ́n á lẹ́jọ́ ńláńlá, wọ́n ní tí bàbá tí a bá ti parí rẹ̀ báyìí, á kọ́lé, á rọkọ̀ fún yín. Gbogbo wọn parí, wọ́n lọ múra private jet tí wọ́n ń gbádùn. Níjọ́ kan mo ṣiṣẹ́ fẹ́ nìkan, ayé ẹ̀ dáa tán, wọ́n á sọ pé nígbà tí wọ́n ṣẹ̀ ṣe, ìwọ ọ̀sẹ̀ wàá lè bó ṣe ṣe kíní, èmi ò rọ́kọ̀ gùn, ìwọ náà ṣe wá nǹkan kan kémi ọmọ lónìí à bàbá irú yín ègún ọkọ̀ gidi. Mo wá ronú, tí ó bá jẹ́ pé mo nírònú Ọlọ́run yìí ó tó téèyàn máa ronú. Nígbà tí òun lẹ́jọ́ tèmi rẹ̀ ń wọnú gbókì, tá à ń lọ ń wòkì tí ọ̀gán níbi tá a sọ̀tún sí, tá a sòsì sí, tó bá ti dáa fún wọn tán, wọ́n ti jọra wọn lójú. Gbogbo àwọn olóṣèlú ìjọra wọn lójú ni. Gbogbo àwọn olóṣèlú ìjọra wọn lójú ni. Gbogbo àwọn èèyàn ńláńlá ìjọra wọn lójú ni. Àìsì ní májẹ̀mú mọ́, májẹ̀mú ó padà béèrè lọ́wọ́ wọn. Kí ni onímọ̀ wí?
Àìní májẹ̀mú.
Májẹ̀mú ó béèrè. Àìníwà àhùwà gèfèrí mọ̀, ìwà Kìrìsìtẹ́nì là ń hù, ìwà mùsùlùmí là ń hù. Ìwà mùsùlùmí, tó bá ti ṣe nǹkan fún Ọlọ́run ní kó bọ́ sákòókò ni, Ọlọ́run ti sọ pé yóò ṣe tí yóò ṣe, yóò ṣe ni. Ẹni tó wà ń bẹ̀ yìí nìṣe ńjọ́ bọ́ bẹ̀, dípò pé kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣe kinní òyìn ní owó Èkó, níjọ́ kọ̀ọ̀kan sọ ni pé Ọlọ́run ló gbé òun bẹ̀. Ta ni ọmọ Ọlọ́run ló gbé bẹ̀ tẹ́lẹ̀? Lákọ̀ọ́kọ́ tí ò rí ṣe, sọ́lọ́run ò rí gbé bẹ́ẹ̀. Ẹ̀kejì àkọ́ ìgbẹ̀rẹ̀ tí ò rí ṣe, sọ́lọ́run ò gbé bẹ́ẹ̀. Ẹ̀kẹta tí ò rí ṣe, sọ́lọ́run ò gbé bẹ́ẹ̀. Nígbà tọ́lọ́run wá gbé bẹ́ẹ̀, téèyàn ṣokùnfà, ṣé bẹ́ẹ̀yàn ni ó ṣokùnfà èèyàn? Aláàlá nìkan wà ní àníbẹ̀rù Ọlọ́run. Kìrìsìtẹ́nì bákan la rí, mùsùlùmí bákan la rí, àní májẹ̀mú mọ́. Èmi ò gbowó lọ́wọ́ ẹnìkan o, mi ò ń ṣiṣẹ́ olóṣèlú, mi ò olówó ṣẹ̀ ní èmi tó jẹ́ pé bàbá burú, bàbá burú, tí bàbá bá ti sọ àṣẹ́gun ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Èmi ò dẹ̀ ní bá nìkan kan wọn jà, ṣùgbọ́n ẹni tí ó ní mọ́sòdodo ọ̀rọ̀ sí láyé, ẹni tí ó ní mọ́sòdodo ọ̀rọ̀ sí láyé, ibi abágbàgbógi téèyàn bá gbẹ̀là gbàsọ̀. Ọkọ tí ń bá ṣe dáadáa síyàwó, kíyàwó pọ́n lé. Ìyàwó tí ń bá ṣe dáadáa sọ́kọ, kọ́kọ́ kọ́kọ́ ṣe dáadáa fún un, kọ́kọ́ ó ṣe dáa, kọ́kọ́ ó ṣe dáa. Ọkọ tíyàwó fi gún méjèèjì tí ń kúnlẹ̀ fún ọ, ọwọ́ ajẹ́ńjẹ náà, èló ló fi lẹ̀ ń dà, ọbẹ̀ yóò dà, ọbẹ̀ yóò dà, ọbẹ̀ yóò. Kí ni ń ṣe yín? Májẹ̀mú ni ńgbò tí jẹ́ oúnjẹ àlè ń tà, oúnjẹ tí ìyá aláya rẹ̀ ò rí ṣe ń lé, tí ò fi rú ọbẹ̀ bẹ́ẹ̀ lẹ̀, ọba ti jẹ́ tán, òun ní ọmọ wù ú jẹ. Májẹ̀mú ni. Àní ẹja padà sí wà gèfèrí, ẹja rìnrìn gèfèrí, ẹja sọ̀rọ̀ kèé ṣe pé kẹ́ mo ní ká bọ̀ ọ̀sà, ká hùwà májẹ̀mú, ká dá májẹ̀mú, ká san májẹ̀mú. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé lẹ́nìí sọgẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi tó tá a bá sà fún yàn lónìí, ayé yẹn ó lójútùú. Ṣùgbọ́n látàyé ànábì Ọlọ́run làwọn ẹni òpùrọ́ ti pọ̀ láyé.
Jésù gbàdúrà fẹ́yàn 10, ẹnìkan ló lọ dúpẹ́. Kí ni mo wí fún ọ?
Jésù gbàdúrà fẹ́yàn 10, èèyàn kan ló lọ dúpẹ́.
Ó wá béèrè páwọn yòókù ńkọ́, wọn náà ò rí wọn. Ó ní wọ̀tọ̀ wáyà, àìsàn yóò ní ṣe ọmọ, kò ní ṣẹlẹ̀ nínú ìdílé yín mọ́. Kó o mọ̀ pé látàrí ànábì Ọlọ́run làwọn ẹ̀ka ti wà, làwọn òkúrò èèyàn ti wà.
Àwọn tí òun májẹ̀mú ṣẹ.
Ṣùgbọ́n téèyàn bá mú májẹ̀mú ṣẹ, téèyàn bá tẹ̀lé orí májẹ̀mú, ayé òun tọ̀hún ó tùbà, ayé òun tọ̀hún ó tùṣẹ́. Bó ṣe ṣe ni èmi ò ṣòṣèlú o, ṣe kinní kankan kọjá sí ògùn, ṣe kírun ọ̀la pé bàbá mi já àfa, ọkọ mi ní ṣe àfa, mo ti kọ́ kéwú kí n tó lọ kọ́ ògùn. Téèyàn bá bàbá lábẹ́lábẹ́ làwa o, téèyàn bá fọkàn lábẹ́ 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 ọbẹ̀, kí ni mo wí?
Téèyàn bá fọwọ́ kan lábẹ́lábẹ́.
Lábẹ́lábẹ́ ó gbẹ, wọ́n ìfọwọ́ kàn afàtẹ́wọ́fọn náà ò ní dúró rojọ́. Ọlọ́run, téèyàn bá sọ pé kò sáyé, ayé ò ṣe é rí ni o.
Bẹ́ẹ̀ni, ayé tó ń ṣe ni òjò mọ̀ páyé wà. Ẹ wo ẹ̀yin aráalé, ẹ̀yin tí ẹ ń tẹ̀lé wa káàkiri ayélujára wa, òun lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní àlìkáwà ni òun ni májẹ̀mú ẹ. Promise is a debt, gbèsè ni bí àṣà àwọn olóyìnbó. Ìwọ tó bá bá ènìyàn dá májẹ̀mú, yálà nílé ẹ, ìyàwó ẹ, ọkọ ẹ, àbúrò, ẹ̀gbọ́n, àbí àwọn tí wọ́n ti sunkún wọlé wọn débi pé ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ṣeun báyìí fún mi. Nígbà tí nǹkan bá ń jó ẹ lára, wàá máa fọlọ́run bà níbi ọ̀rọ̀ àfọ̀nà gbígbẹ Jésù, wàá máa fi irúmọlẹ̀ bí Ọbàtálá, gbogbo ẹ̀ ló máa máa ké pọ̀. Ara bá ti wá tù ẹ́ tọ́, wà ní a kò lè ṣe mímọ̀ ṣe bó ti lọ. Ẹ jẹ́ ká máa mú májẹ̀mú ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti dá májẹ̀mú, ẹ jẹ́ a máa mú ṣe, torí pé ó ń ṣe kí ni, ó ń pa ọ̀pọ̀ ènìyàn sára tí kò dẹ̀ mọ̀. Òun nìyẹn látẹnu bàbá wa, bàbá àlùbáríkà, tí wọ́n bàbá wa ẹbí dànù tó kanlẹ̀ tó kalẹ̀, tí wọ́n fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ bí aṣọ ọ̀gá mi sí ìlú Ìgbòdú, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road ní Ìkòròdú. Ẹ bá mi pe nọ́mbà yín, bàbá, fún wa lálẹ́.
Kò ṣe orí tó gba lára, orí mi gbè mí o, orí tó gba jèrò o, orí mi gbè mí o, ó gbọ̀rọ̀ gún àga, orí mi gbè mí o. Ewé dàríkó, ẹlẹ́dàá mi má jẹ́ kí n bá wọn fara kàn lóko.
Àtẹ̀mí náà o.
Ẹni bá fọ orí fọwọ́ tó bá fẹsẹ̀ gbá dàríkó, mọ́dẹ ṣìnà lóko, ń tọ̀ wọ́n pòórì. Ọlọ́run má jẹ́ kí tiwa ó jẹ́ bẹ́ẹ̀ o.
Àmín àṣẹ.
Ọlọ́run má jẹ́ tiwa ó jẹ́ bẹ́ẹ̀ o.
Àmín àṣẹ.
Májẹ̀mú tá a bá wọn dá láti kọ̀lé ọ̀run sí kọ̀lé ayé, a fẹ́ wá soríire, a fẹ́ là, a fẹ́ lu gbogbo ẹni tó bá yẹ ká ṣe láàánú, gbogbo ibi tẹ́ni tó bá wù ká ṣe, Ọlọ́run, gbogbo bí àánú ẹnì kọ̀ọ̀kan wá bá wà, Ọlọ́run gbé dìde sí wa o.
Àmín.
Ọlọ́run gbá láàánú wa dìde sí wa o.
Àmín.
Mọ́jà sì jẹ́, mọ́jà sì mú o, mọ́jà sílẹ̀ tẹ́ o. Èmi ní àlùbáríkà awẹ́bí dànù tó wà ní Jẹdẹ Road ní Gbódú ha, 08023829492, 08023829492. Àlùbáríkà awẹ́bí dànù ní Gbódú.
Ẹ wo àjò kò ní dùn kò nílé má relé, àwa ń relé wa, èmi ń relé bàbá àti èmi mi lòbí ìjàrá lọ́dọ̀ ọmọ olúbísí ọmọ ẹranko yayò. Ẹ wo, ó dàbọ̀ tó dijọ́ 8, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.